Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aha, mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa gẹ́gẹ́ bí ẹ ti máa ń gbọ́ wa, tí ẹ jẹ́ olólùfẹ́ wa níbikíbi tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Ọ̀rọ̀ Adégòkè Timothy rèé o, òun la fẹ́ sọ lásìkò yìí. Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu agbẹjọ́rò Abdulrahman Adédọ̀yìn, ẹni tí ó ní hòtẹ́ẹ̀lì ọ̀hún tí a mọ̀ sí Hilton Hotel, àti gbogbo ọ̀rọ̀ èyí tí ó ń lọ lórí ayélujára nípa autopsy ti Timothy Adégòkè àti àwọn ọ̀rọ̀ yìí bí ó ṣe ń lọ nílé ẹjọ́. Àkọ́kọ́ mbẹ̀ ní tí agbẹjọ́rò ń wí ni pé ó pé Abdulrahman Adédọ̀yìn ó ń ṣàárẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ ríru àti pé ó ti fẹ́ yòrò tán mọ́ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ́hùn-ún. Ó wà ń pé àwọn ń bẹ̀bẹ̀ níwájú ilé ẹjọ́ wípé kí wọ́n lọ́ọ́ ṣètọ́jú Adédọ̀yìn Abdulrahman níbikíbi tí ó bá fẹ́, àbí kí wọ́n gba ọwọ́ rẹ̀, èyí tí ó túmọ̀ sí kí wọ́n gba béèlì ẹ̀, kí ó ní onídùúró tí wọ́n dúró fún, tí wọ́n sì dá a lẹ̀ ní àsìkò ráńpẹ́, tí wọ́n sì máa bá ẹjọ́ lọ. Gbogbo pàpín ọ̀rọ̀ yìí àti bí ó ṣe jẹ́ ni àti gbogbo àwọn ìwádìí àti ìfọ̀rọ̀wérọ̀, ẹ gbọ́ nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí. Ẹ mọ̀ bí ó ti ṣe jẹ́ gan. Ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ ń bọ̀, kí á tẹ́tí ká gbọ́, ká sì kẹ́kọ̀ọ́, ká kọ́gbọ́n bẹ́ẹ̀.
Ìtọ̀ ṣúgà láti bí 20 ọdún, tó ti ní ẹ̀jẹ̀ ríru láti nǹkan tí lọ bí 30 ọdún, tí wọn ò bá tètè mójútó, tó bá kú sí ìhámọ́, tó wá di lẹ́yìn ìgbà náà tá a wá rí wípé bóyá kò mú nǹkan kan nípa ẹ̀sùn tí àtòrí ẹ̀ dé mọ́ ìhámọ́, ṣe mọ̀ pé a kàn pádànù lásán ni ìtumọ̀ yẹn máa jẹ́. So ìyẹn ni nǹkan méjì tá a bèrè lọ́wọ́ ilé ẹjọ́ nínú kí wọ́n fi ilẹ̀ ìdìgbà tí wọ́n ṣetán láti fẹ̀sùn kàn án, tàbí kí wọ́n fún láàyè láti lọ gba ìtọ́jú tó péye, torí pé ní nǹkan bíi ọjọ́ 24 oṣù kọkànlá ọjà yìí, bàbá náà ṣubú lulẹ̀ ní inú ìhámọ́ àwọn ọlọ́pàá nígbà tí wọ́n ṣì wà lóṣogbo, kí wọ́n tó gbé dìgbàdìgbà lọ sí ilé ìtọ́jú àwọn ọlọ́pàá tó ń pè ní police clinic ní Òkè Fíà. Ṣùgbọ́n irú ìtọ́jú wo ni wọ́n fẹ́ fún bẹ̀ yẹn? Bàbá náà ti joro tán. Ilé ẹjọ́ wa gbọ́ ìbéèrè wa lónìí, ó sì sọ pé kí wọ́n fún láàyè láti lọ tọ́jú ara rẹ̀, torí pé òkú ò kì í dáhùn ẹ̀sùn.
Nǹkan tí ẹ̀ ń sọ báyìí ni pé nínú méjì tẹ́ béèrè níwájú ilé ẹjọ́ yẹn, eléyìí tán fọwọ́ sí ni pé kí wọ́n lọ gba ìtọ́jú. Ṣé níbi tó wù wọ́n ni àbí níbi tí àwọn ọlọ́pàá fẹ́?
Níbi tó wù wọ́n ni o, torí ilé ìwòsàn ìjọba mélòó ló ń tọ́jú àwọn èèyàn dáadáa? Tó látàrí eléyìí, níbi tí ó wù wọ́n tí wọ́n ti rí ìtọ́jú tó pé nígbà wọ́n ó ti rí ìtọ́jú tó péye, ibẹ̀ ni ilé ẹjọ́ ní kí wọ́n fún wọn láàyè láti lọ gba ìtọ́jú. Níta béèrè fún ni pé béèlì, ìyẹn la túmọ̀ sí wípé kí wọ́n tú sílẹ̀ títí dí kó máa lọ títí dìgbà tí wọ́n ó ṣetán láti fẹ̀sùn kàn án, tàbí ní nídàkejì, a béèrè méjèèjì papọ̀, tàbí kí wọ́n fún láàyè kó lọ gba ìtọ́jú títí dìgbà tí wọ́n gbọ́ ẹjọ́ táwa gbé wá. Tó báyìí sì, ẹjọ́ tí àwa gbé wá sílé ẹjọ́ ni wípé kílé ẹjọ́ túlẹ̀ tí wọn ò bá rí ẹ̀sùn kankan fi kàn án, ṣùgbọ́n ilé ẹjọ́ ò tí ì ní gbọ́ yẹn báyìí.
A gbọ́ pé wọ́n ní autopsy ti jáde.
Bẹ́ẹ̀, ohun tí àwa mọ̀ dájú ni wípé òtítọ́ ò farahàn. Àwọn ọ̀gá ọlọ́pàá, nígbà tí wọ́n ń ṣèwádìí lóṣogbo, wọ́n rí wípé kò sí ẹ̀yà ara olóògbé kankan tó sọnù, pé ẹ̀yà ara ẹ̀ ó pé pérépéré. Àwọn tí wọ́n wá ń gbé ìròyìn kiri, àwa ò tí ì rí èyí tó jẹ́ èyí tíjọba fọwọ́ sí, tó jẹ́ èsì ìwádìí ní tó lè ṣekú pa olóògbé, àti ìrí èyí tíjọba fọwọ́ sí. Ní sábàbí bẹ́ẹ̀, àní sọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n èyí tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń sọ̀sọkúsọ oríṣiríṣi, ara ta ẹlòmíì, ṣùgbọ́n Bíbélì níwádìí ohun gbogbo dájúdájú kí ìwọ kí ó di òtítọ́ mú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ farabalẹ̀ láti wádìí nǹkan kan rárá, bí kí wọ́n ti lọ bẹ́ bàbá náà lórí sídìí ògún ni ló ṣe rí lára wọn. Èyí làwa ń sọ wípé kí kálukú farabalẹ̀, kí wọ́n jẹ́ kí ìjọba ó ṣèwádìí, kí wọ́n jẹ́ kí ilé ẹjọ́ ó dájọ́. Ṣùgbọ́n báyìí, èsì ìwádìí ohun tó ṣekú pa olóògbé tí wọ́n ń gbé, tí wọ́n ń pariwo kiri, èmi náà ti ka ẹ̀yà tó tó bíi 10 báyìí, àwa méjì tó jò tọ́ báyìí. Kálukú kan fi tiẹ̀ kún ni lóríṣiríṣi. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé olóògbé kò ní kú sí ipò àìlẹ́sàn. Bí wá jẹ́ pé wọ́n ṣe kú pa ni, irú ẹni bẹ́ẹ̀, ìka tó bá ṣẹ̀ ní kí ọba ó gé, kì í ṣe pé kí á kàn mú ẹnìkan, torí pé orí eye ní mògún àìṣẹ̀ ló pọ̀. Pé nínú òfin wa, wọ́n ní ó sàn kí 100 ẹlẹ́ṣẹ̀ kó lọ láì jìyà ju pé ká fìyà jẹ olódodo kan Lọ́nà àìtọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.